Sọ̀sọ̀sọ̀, ó di dandan kẹ́ rí jà gbọ́. Ẹ ti wọlé ẹkùn, ó di dandan kẹ́ ẹ fẹ́ jẹun.
Ẹ káàárọ̀. Ṣé ara dáadáa? Àti ẹ̀tún gbọ́dọ̀ mọ̀ béèrè pé ṣé dáadáa lẹ jí mọ́, orin ló jáde yìí. Ta ló lè rán mi létí nǹkan tá a ṣe ní last week?
A kọ́ nípa ìtàn Ṣàngó.
Good of you. Ẹ bá ń pàtẹ́wọ́. Tí ẹ bá gbàgbé, mo jẹ́ kó yé yín pé Ṣàngó jẹ́ òòṣà kan tí ó lágbára tí ó sì wà ní ilẹ̀ Yorùbá. Ta ló lè rán mi létí ibi tí Ṣàngó kọ́kọ́ dé sí?
Ṣàngó àkọ́kọ́ wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìpínlẹ̀ Lótò lè sọ̀rọ̀ sókè, ò tí jẹun.
Ọ̀yọ́.
Ẹ bá mi fún látọ̀rọ̀. Ní èní, mo fẹ́ sọ ìtàn kan fún yín. Mi ò fẹ́ kẹ́ ẹ gbàgbé rẹ̀ nítorí ó ṣeéṣe kó jáde nínú exam yín. Ìlú kan wà, à ń pè ìlú yìí ní Alágò. Ìlú yìí wà ní ìlú kan tí wọ́n ń pè ní Kwara State. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti máa gbọ́ Kwara State tẹ́ ẹ bá ṣe síbẹ̀. Ṣé rí ìlú tí mo sọ yìí? Wọ́n ní agogo kan. Agogo yìí ní agbára rẹ̀. Agogo tí mo ń sọ nípa rẹ̀, àsìkò ìgbà tí wọ́n máa ń lu agogo yẹn lọ́wọ́, gbogbo àdúrà tí èèyàn bá gbà ni ó wá sí ìmúṣẹ. Ibi tí agogo yìí ní agbára dé, àwọn aláwọ̀ funfun wọ́n wá láti wá ra agogo yẹn. Wọ́n dẹ̀ offer village tí mo sọ yìí ní ₦100 billion. But ẹ jẹ́ kí n burst brain yín. Ìlú yìí reject, wọn ò gba owó yẹn nítorí pé agogo yẹn ó wà very important sí wọn. Ṣé wá rí bí mo ti sọ fún yín last week àti ọ̀sẹ̀ yìí, gbogbo tí mo bá kọ́ yín, kẹ́ ẹ máa dì mọ́wọ́ nítorí ó máa jáde ní exam. Mi ò wá fẹ́ kó pọ̀ jù nítorí kẹ́ ẹ lè máa rántí. Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, a máa wá tẹ̀síwájú nínú ìtàn yìí lọ. Ṣùgbọ́n ẹnu èyí tí mo sọ fún yín ráńpẹ́, ìbéèrè tẹ́ bá ní, ẹ lè béèrè.
Ẹ má bínú.
Ó sẹ́yìn.
Ẹ ní àwọn òyìnbó aláwọ̀ funfun wá láti wá ra agogo yìí ní owó tó tó ẹgbẹ̀rún bílíọ̀nù, wọn sì tà.
Jòkó. Mo understand the feeling. Òun wò pé it's a huge amount, owó yẹn pọ̀. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìwúlò nǹkan ó máa ń ju owó lọ. Ìwúlò agogo yìí nínú ìlú yẹn ló jẹ́ kán reject owó yẹn, ló jẹ́ kán gbà.
Èmi náà ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ǹjẹ́ ó ní ètùtù, I mean sacrifice, tí ó máa ṣe kí èèyàn tó lè débi tí agogo yẹn wà?
Jòkó. Question tó béèrè normal because ní gbogbo òòṣà tó bá lágbára bí nǹkan tó bá jẹ́ nǹkan lágbára, gbogbo wọn náà máa ń sábà ní ètùtù tí wọ́n ṣe kí wọ́n tó dé ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n a gbọ́ nínú ìtàn rárá pé agogo yìí ní. Ẹ má sì mí gbọ́, ó possible kó ní.
Ó sì possible kó má ní, but it might be a secret. But kò sí nínú ìtàn wípé òun ní àbí kò ní.
Olùkọ́, ẹ dákun, ẹ kọ́ wa ní ọ̀sẹ̀ tó kọjá nípa ìtàn Ṣàngó. Ẹ dẹ̀ jẹ́ kó yé wa pé ó ní iye ìyàwó tí Ṣàngó ní. Ṣùgbọ́n ó ṣe mí nígbàgbọ́ pé mi ò rántí mọ́. Ẹ dẹ̀ sọ pé gbogbo èyí ló máa jáde nínú ìdánwò wa. Mo wá rọ̀ yín tó yẹ lè padà wá sẹ́yìn kẹ́ lè sọ fún wa.
Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín, gbogbo nǹkan tí mo bá ń kọ́ yín, ẹ fi sínú ìwé ìrántí yín, ẹ má gbàgbé. Yóò jáde nínú exam yín. Ṣùgbọ́n fún ìbéèrè tó béèrè, mi ò láǹfààní àti padà sẹ́yìn. Mo wá lè fún yín l'assignment. Ẹ gbọ́ mi, tó bá di next week, ẹ máa mú bọ̀ wá. Iye ìyàwó tí Ṣàngó ní àti ìyàwó tí Ọ̀rúnmìlà ní, ẹ fi ṣe assignment wá fún mi next week. Good day.
Dájọ́, Alao, Adekunle, why did you guys ask so much question from the teacher in class today? Why? Is it funny?
I wanted to ask that same question. Guys, I noticed your question in the class today are too much. Kí ló ṣẹlẹ̀?
Okay, guess. Do you know if you can get the bell, we have become the richest and our family?
Láti buttress Àlàó, ṣé ẹ̀yin ò mọ̀ pé tá a bá fi lè get agogo yẹn, àtèmi, àtiwọ́, àtẹ̀yin, we have become the richest, including our own family too.
Fact.
But guys, have you forgotten that that bell, wọ́n ní powerful bell ni? And besides, do you know how to locate Alagogo village?
Ìyẹn ló simple jù. Ayé ti da ìrọ̀rùn náà, a dẹ̀ máa google everything online. ASAP, kò jù báyẹn lọ náà. So ẹ má stress ara yín at all. You get?
To be sincere with you guys, I won't be part of this. Please count me out. I don't want problem.
Oh.
Yes.
Just like that?
Including me, guys. Please exclude me in this your decision.
Oh.
I'm not in.
Alao.
Obìnrin ni wọ́n jẹ́ àyè. Má sọ̀rọ̀ later.
Yeah, yes, let's go.
Samuel, Samuel, kí ló tó ń ṣe báyìí? Ṣé òun fi orí ẹ̀rọ nǹkan bí? Ní à ń sọ̀rọ̀ billions of naira. Ní ká kàn lọ síbẹ̀ ká lè gbé aago yẹn. Kò jù báyẹn náà lọ. Kò sí nǹkan tó lè máa ṣe wá, simple like that. Ó yìí dé owó orí bọ̀bọ̀ rẹ̀.
Samuel, fún mi nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ṣé owó wù ẹ́ ni owó wù ẹ́? Billions of naira, kì í ṣe million, kì í ṣe thousand. O máa gbọ́ bílíbílí, kò máa sáǹdì tiẹ̀, kò get.
Ẹ bọ̀ wẹ́ ẹ calm down. Ó ṣe pé owó ògùn mi náà. Risk ni kíni náà, ibi tá a dé rí, ló tá a wò rí, ara àmọ́ anybody síbẹ̀.
Stop saying risk. Risk kí ni? Kò sí risk kankan bí kankan. Kò ṣe é sọ̀rọ̀ báyìí náà. Kò sí risk.
O wọ́n kàn sọ pé inú kìnìún ló wà.
Ẹ wò ó, èròǹgbà ẹ̀mí o.
Ọmọ ìyá mi, kò sí risk kankan bí kankan.
Ẹ tí ó bá ti sí risk, àwọn ni èmi náà wọ́n wò.
So o ní yẹn lórí So deal yẹn.
You are now talking. That's
Ẹ̀yin guys, ṣẹ́rí, èmi ò ready láti jìyà.
Sure now.
Mi ò ready láti suffer. Ayé tí mo wá yìí, I just want to be rich. Ọ̀rọ̀ agogo yẹn gangan gan. Do you know if you get the bell? A ti dolówó nìyẹn.
Ìgbà tí mo ṣe àbí ìṣe ọ̀gẹ̀ àgbo yẹn kò dáa.
Yes.
A kàn lọ tó wá straight kárẹ̀ gbé aago.
Kárẹ̀ That's it.
Ó sọ ọkọ ní.
Àti gbé aago yẹn kọ́ ni matter. But báwo la ti fẹ́ débi tí aago yẹn wà gangan? Ká gbé aago yẹn.
Àjọ tí o.
Ah, ẹ tó tí ò ní wọ̀. Fẹ́mi, Ayọ̀mídé, mo ti ń dúró dè yín látàwọn nínú class mi ì rí yín.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá?
We need your attention.
A ní ọ̀rọ̀ tá a fẹ́ bá yín sọ ni now.
Ẹ wo, ebi ń pa ẹ̀mí o, mo ò tiẹ̀ ráyè ọ̀rọ̀ léni, bóyá tó bá dọ̀la, but èní yìí, wọ́n ìyá mi retí mi lé tó ebi ń pa Lọ lọlé.
Maybe tomorrow, guys.
We see you tomorrow. Táyé ń sọ lọ. O máa settle táyé máa débẹ̀ àbí?
A máa débi pé everything ẹ fílẹ̀ fún mi.
Great. Ẹ mọ̀ nǹkan tó tún fún mi ní concern nísìnyí. Lórí ọ̀rọ̀ Túnráyọ̀ àti Favour tó ń sọ pé àwọn ò wà ní support yẹn mọ́, a kò lè dá lọ.
Gbogbo yẹn simple Túnráyọ̀. Ah, ọmọ mi làwọn yẹn náà. Ẹ má bẹ̀rù.
Gbádùn, gbádùn, gbádùn.
Ká dáṣà yẹn dà.
Gbogbo ẹ̀ ni màá sort out. Ẹ má worry.
I trust
This guy too good. Eh?
Favour, why tẹ́ ń ṣe báyìí lórí ọ̀rọ̀ tí mò ń bá yín sọ? Lórí ọ̀rọ̀ agogo yìí náà, why tẹ́ ń ṣe báyìí? Kò lọ fà á, kàn máa lọ bẹ̀. Tó bá dẹ̀ ti lọ bẹ̀, a máa gbé agogo jáde. Simple as that. Ẹ mọ̀ kó tó ń pè ní billions ni. Why tẹ́ ń ṣe báyìí?
Kò kí ṣe kówó yẹn ló wà wá náà. Àmọ́ tí kò bá lọ ṣe wá ń kọ́.
Kò sí nǹkan tó máa ṣe yín. Ẹ máa àwọn ọkùnrin tẹ̀lé yín lọ, kò sí nǹkan tó máa ṣe yín.
Tó bá ti jẹ́ pé kò sí nǹkan tó máa ṣe wá, pé a kò máa lọ gbé agogo yẹn, a dẹ̀ máa gbé tí kò ní ẹ̀dín sí nǹkan tó máa ṣe wá, tá a dẹ̀ máa dolówó báyẹn, kò sí nǹkan tó lé ń bẹ̀, àbí? Ẹ̀yin girls.
Guys, but do you think this thing will be as easy as you think?
Yes, sir.
See, I'm afraid though. I don't think I can even involve myself in this.
Tími, nǹkan tí Dékúnlé fẹ́ bá wa sọ lọ́jọ́ yẹn nìyẹn tó fi gbà pé ká dúró. Mi ti wà interested in tèmi o.
So nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi ni pé everybody is interested now.
Sure, yes.
Eh, as long as we are all going together, I'm cool with it. As long as money is involved.
Yeah, that's good. That's my babe.
Hey girls, ṣebí ká ti lọ núgbó ká dẹ̀ ti gbá gbogbo ká dẹ̀ gbé bọ́tà kalẹ̀ market sharp sharp.
Guys, I'm afraid. Hey, do you think this thing will be easy?
At least we are with you. We are all going together. So
Okay, oh, as far as that is what you guys want, no problem. I'm with you.
Oh, yes.
Go.
So, alright.
Okay, guys, listen that all of us, we have come back together as one. In fact, that's good, that's good. Okay, now we thank God for that, okay? We have agreed on one thing pé a jọ máa lọ sí ìlú Alágogo láti lọ máa gbé àgbo yìí. Ẹ ká kọ́kọ́ pàtàkì. So, Adekunle has gotten everything tá a nílò as information tá a yẹ máa dé ibẹ̀, tá a yẹ máa rìn sọ́tún sósì, ó yẹ wá báyìí. So màá kọ́ pé wá sí pé kó wá fún wa ní details.
I've got every details about how to get to Alagogo. So a máa kọ́kọ́ wọ mọ́tò Ìlọrin, ìyẹn tó jẹ́ capital Kwara. So tá a bá ti dé ibẹ̀ gangan àti Ìlọrin yẹn, a máa wọ mọ́tò Alápá. Tá a bá ti dé Alápá, ibi Alápá yẹn láti wá gbé mọ́tò Alágogo. Ibẹ̀ gangan. So wẹ́ẹ́ pé kò tiẹ̀ sí stress tó lọ fá pápá mi.
Alpha Adekunle, I need to ask you. Have you know the exact place tẹ́ ẹ bí ta bá dé Alágogo yẹn, àfi ní wà stressful that you can get agogo yẹn?
Mi gógó ẹ̀ dé bẹ́ẹ̀ yẹn, but tó bá fi lè mú àwọn ìlú yẹn tó kù simple now, a lè máa béèrè béèrè béèrè.
Ká tẹ̀ tó ń igbó yẹn já tán.
A tẹ̀ máa rí now, so tó kù simple.
Oya now.
Báyìí náà lọ.
Alpha Túnráyọ̀ sọ̀rọ̀ náà.
Mi ò ní anything láti sọ since everybody ti agree pé we are going to Alagogo village to get the bell. So the only thing tó kù náà ni pé I should, when I reach home, I should tell my mommy about it.
Motúnráyọ̀, just imagine what you just said outside. You will tell your mom that we are going to somewhere to pick one agogo that what. Okay, now, táwọn náà wá délé, tá a bá sọ fún mọ́mí wa yìí pé ọ̀gá kọ́ wa ní nǹkan kan pa fẹ́ lọ síbi àfẹ́ lọ gbé wa owó ló mà. Kí ló tẹ̀ fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀? Just tell your mom we are going on a excursion.
Just tell your mommy you are going for
Excursion. Simple.
Má sọ anything o.
So, when are we moving?
Tomorrow. No, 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 no. On Monday.
Monday.
On Monday.
For better preparation.
Yeah.
Ah,
Alao, so what's up báyìí pẹ̀lú ọ̀rọ̀ tí daddy tí a jọ sọ?
Nípa iṣẹ́ yẹn àbí? Mo ti get everything tá a nílò tí gbogbo wa máa lò pátápátá. Mo ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. You get? Tí gbogbo wa máa lò pátápátá. No fall, no panic.
Alao, Adékúnlé, ẹ jọ̀ọ́, ṣé ẹ sure pé iṣẹ́ tó confirm làlàó gbé dání? Ṣé tí mo ṣe wà yìí, èmi nìkan nìyá mi bí.
Ṣé o mọ bàbá Àlàó ni? Bàbá Àlàó.
Èmi ṣáà mọ̀ yín pé gbogbo èyí tẹ̀ sọ yìí, tèmi bá ti ń rí Àlàó níwájú mi, tí mò ń rí ìwà Adékúnlé lẹ́yìn mi, I'm good to go. Ibi tá a bá fẹ́ forí já, ká máa forí já.
Ẹ máa fọ, a máa sọ fáwọn tó kù pé Monday. Eh?
Monday.
Mr. Shola ti wọnú class, Mr. Shola.
Ọ̀nà bó ní ìlú Alágogo? Ọ̀nà báyà báyìí ká kọ́ máa lọ direct àbí? Ẹ jẹ́ ká máa lọ. Ah, bó ló lọ látàárọ̀?
Alpha.
Ẹ jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
We are now in Alapa town. So we are around the Alagogo village. Without taking so ẹ jẹ́ kí Dékúnlé kó check map ká mọ̀ tá à ń lọ tá à ń gbà.
Ọ̀nà báyìí náà la máa gbà.
Okay.
A máa tọ́ lọ́sàárẹ̀ báyìí náà ni ibi tá a máa gbà náà ni. So ojú ọ̀nà náà ṣe wà náà.
See, Adekunle, when we get to Alagogo town, báwo gan-an la ṣe fẹ́ mọ the actual place of that bell?
Tí a bá dé ìlú yẹn gangan, tá a bá dé ìlú yẹn, a máa sọ fún ọ pé a wá sí excursion bẹ́ẹ̀ yẹn. So ó dá mi lójú pé wọ́n máa sọ bẹ̀ fún wa.
Làbákẹ́. Làbákẹ́.
Ẹ káàsán máa o.
Ẹ káàsán ma.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ṣé kò sí?
A kò sí mà, akẹ́kọ̀ọ́ ni wá mà, a wá sínú ìlú yìí láti wá ṣe nǹkan kan ni mà.
Bẹ́ẹ̀ ni màmá, a wá láti wá ṣe ìwádìí láti mọ̀ sí nínú ẹ̀kọ́ wa ni.
Ẹ̀yin náà ń wí.
Bẹ́ẹ̀ni.
A ti gbọ́ páwọn kan ó wà, àwa mọ̀ pé ẹ̀yin. Kí ni mo wá fẹ́ ṣe fún yín báyìí?
Ah, ẹ ṣé gan mà, a fẹ́ kí ẹ júwe ilé baálẹ̀ fún wa ni mà. A fẹ́ lọ sí ilé baálẹ̀.
Ilé baálẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé rí ilé ọ̀kan òun? Ilé ọ̀kan òun. Ẹ̀yìn ilé òun, ẹ̀yìn rẹ̀. Tẹ bá ti débẹ̀, tẹ bá ti rí ẹni tẹ bá ti rí, kẹ́ ẹ béèrè lọ́wọ́ rẹ̀, yóò sọ ilé baálẹ̀ fún yín. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ dúró náà.
Kí ni ẹni yẹn tó júwe ibẹ̀ yẹn fún wa? Kí ni orúkọ bí tó pe ibẹ̀ yẹn ná?
Ìgbàlẹ̀, Ìgbàlẹ̀.
Ó dà pé ọ̀nà ẹ̀ náà ni, ọ̀nà ẹ̀ náà ni.
Àwòtọ́ ni o.
Ẹ jẹ́ ká máa lọ ọ̀nà ẹ̀ náà ni.
Ṣé wàá rí báyìí?
Ẹ wo, ẹ dúró, ẹ dúró, ẹ dúró sí. Ẹ̀rù ń bà èmi àti wọ́ bíbá yìí o. Guys,
Ẹ kò sí nǹkan kan, ẹ jẹ́ á lọ.
I don't think I can enter this place.
Àlàó ẹ̀, Àlàó.
Ẹ jẹ́ ẹ gbà mí gbọ́.
Ẹ jẹ́ kó wọlé náà.
Ẹ dúró dúró.
Àlàó.
Ìkó ìkọ́bálá.
Mo ti mẹ́wúrẹ́ sẹ́bọ̀ ká ẹjọ́ já. Mo ti mágùntàn sẹ́bọ̀ ọ̀sán yìí. Àgbàtọ́ náà pọ̀lẹ̀. Ẹjọ́ ìwí ká gbóhùn àwo.